Gbogbo ẹ̀yin ọmọ wòlíì, mi ní sọ nǹkan kan o. Please don't embarrass anybody. Ẹni bá ń text message sí yín lórí TikTok, ẹ jẹ́ kó máa text ìbéèrè ẹ̀, ẹ kàn ra ignore wọn. Kí ni mo ní kẹ́ ẹ ṣe? Má jẹ́ kí wọ́n fi tiwọn distract attention rẹ. Ìgbà tí òjò bá bẹ̀rẹ̀ lọ́lọ́kadà mọ̀ pé òun ṣara olówó. Ẹ fi wọ́n lẹ̀. Ẹ nígbà tó bá rọra dúró, tó bá ń dá sí wọn bí ìgbà tó ò tí ì mọ nǹkan tó ń ṣe ni. Ṣèbí mi Olúwa lọ lọ́rọ̀ wọn, ó rí i pé mò ń jayé mi lọ, àbó rí i pójú mi ń fresh sí. Bàbá, mo fún ara mi wojú ara mi gan, mo rí i pójú mi gan ti ń dán. So ìwọ ò ṣe gbájúmọ́rọ̀ ayé ara rẹ, kó gbájúmọ́rọ̀ ayé ara ẹ, kó gbájúmọ́rọ̀ ayé ara rẹ. Àbó rí mọ̀ pé mò ń jọlá Kristi. So èmi lọ lọ́rọ̀, ìwọ ló ń fèsì, kí ló ń fèsì fún? Ọkàn fẹ́ kí kàn mọ́ fi tiwọn. Ìwọ tó yẹ kó bí àṣà ọmọ olórin yẹn, ó ní kó fi sí apá wọn. Ìwọ tó yẹ kó kàn mọ́ wò wọ́n, wàá rí pé at the end of the day, ìran ní gbogbo ìmọ̀ òwò kẹ́yìn. So tó wàá dúró síbi bẹ́ẹ̀, ní ìfẹ́ kẹ̀kàn sí ọ̀rọ̀ kankan sọ sí anybody. Ara mo dẹ̀ sọ láti bẹ̀rẹ̀ bọ̀tẹ́ understand, mo sọ pé mi ìrẹ́ nìkan kan kó jà fún mi. Èmi fún ara mi tó gbèjà ara mi, Ọlọ́run tó pè mí lè gbè mí jà. So ṣùgbọ́n torí pé ẹ fẹ́ mi, mo dẹ̀ understand, mo understand. So mọ àbó ojú mi jọjú ẹni tó lógun. Ìbéèrè ni mo sọ fún ẹ o, ṣé ojú yìí ó jọjú ẹni tó lógun? Ó jọjú ẹni tí jì ń jà? Dá mi lóhùn. Nítorí pé mi ò rí ogun bí ogun kankan. Ìwọ ló ń wo pé àkíní ilé fún máàlù yìí o, ojú ẹ̀ ló ti rí bẹ́ẹ̀. Bíbélì pé olódodo yóò láyà bí kìnìún. So don't embarrass anybody. Jẹ́ ó tẹ́ ó ní tó lè fi dátà rẹ̀ ṣe ni, bí kò lè sùn ni. Ó ní kò ní tó lè fi dátà rẹ̀, kò ní tó lè fi ṣe ni. Tí olórúkọ Jésù, Olúwa yóò dára fún ọ, ó dẹ̀ rí àánú gbà tí mo gbé.